Nígbà tí ó ń ṣíṣọ lójú àwọn ọkọ̀ ìṣiṣẹ́ ọ̀hún, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí wọ́n ṣojú fún, gbóríyìn fún adelé ọ̀gá àgbà ẹ̀ṣọ́ ààbò lójú pópó àpapọ̀ orílẹ̀-èdè yìí, Dáúdà Biu, fún ìgbèròpinnu rẹ̀ láti rí wípé ó ró ikọ̀ ẹ̀ṣọ́ náà lágbára láti lè máa mójútó lílọ bíbọ̀ ọkọ̀ àti títẹ̀lé òfin ìrìnnà lójú òpópónà gbogbo. Gómìnà Abíọ́dún ké sí àwọn tọ́rọ̀ kàn mìíràn láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ FRSC àti àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ògùn Trace kí ìsunwọ̀nsí lè bá ìgbòkègbodò ọkọ̀ àti títẹ̀lé òfin ìrìnnà ní agbègbè ìpínlẹ̀ Ògùn àti ojú ọ̀nà márosẹ̀. Ọ̀gá àgbà àjọ FRSC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ahmed Umar, nígbà tí ó ń fi ìmọrírì hàn fún ìjọba àpapọ̀ fún ìgbésẹ̀ náà, sọ pé àwọn ọkọ̀ ìṣiṣẹ́ náà yóò mú kí iṣẹ́ àjọ FRSC túbọ̀ gbópọn sí i ní pàtàkì lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Àwọn tọ́rọ̀ kàn níbi ṣíṣíṣọ lójú àwọn ọkọ̀ ìṣiṣẹ́ náà fi ìdánilójú wọn hàn pé àwọn ọkọ̀ ìṣiṣẹ́ ọ̀hún yóò wúlò gidi gan láti mú kí títẹ̀lé òfin ìrìnnà túbọ̀ pọ̀ sí àti kí àyípadà bá ìwà ta ló máa mú mi tí àwọn awakọ̀ ń hù lójú òpópónà márosẹ̀ gbogbo. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.